Èèyàn ṣìkà bèbè bàtàkà lọ́mọ lọ́lá. Ẹ kí wọlé wọlé Akínyẹmí. Ọkọ̀ kíkẹ́ mi bébí èèyàn mi. Aláṣẹ. Kò dé látọ̀sán tàbí ọ̀gẹ̀dẹ̀ yìí gan. Yóò jẹ́ gbàgbé. Àpọ̀tún. Ọmọ wọn lẹ́kọ̀ọ́ lé arómi sálẹ̀ gbẹ́gbẹ́. Ẹ bá mi ké méjì Táíwò àti Kẹ́hìndé. Adébọ̀wálé, mo ní bẹ́ẹ̀ ṣe ń ṣe tólúwa ń bùkún ẹ. Bẹ́ẹ̀ ni ẹ máa ṣe, ẹ má máa yí wà padà rárá. Mo ní bẹ́ẹ̀ ṣe ń ṣe tólúwa ń bùkún ẹ. Bẹ́ẹ̀ ni ẹ máa ṣe, ẹ má máa yí wà padà rárá. Ètùtù lè gbéṣẹ́ ajé rere kò yí. Ètùtù lè gbéṣẹ́ ajé rere kò yí. Ẹ má ṣòwò, ẹ má ṣòwò tó. Ó kẹ́rẹ́ ọjà jẹ́. Orílẹ̀ lówó lábí. Olówó orí fún mi láyọ̀ mi. Bàbá ti lọ.
Ee, a mà tún káàbọ̀ sórí ètò wa lónìí o. Ee.
Ṣó wà dáadáa. Yóò jẹ́ gbàgbé. Alága ọmọ wọn lẹ́kọ̀ọ́ àkété arómisálẹ̀ gbẹlẹgbẹ ọkọ̀ pé jú mi bébí.
Mo ní mo kí wa lọ́kùnrin lókìnrin, mo kí wa lọ́mọdé, mo kí wa lágbà, àtọyún inú àtàsẹ́ẹ̀dí, gbogbo wa mo kí o.
Ọkọ̀ Yẹmí yẹ mo.
Ee, ẹ tún kú àbọ̀ sórí ètò wa Ṣọwọ́ ń yára. Ìwòye ọjọ́ Friday rèé tá à ń dágbére fúnra wa pa máa pàdé lónìí. Ẹ̀ àṣètò ń jọ Sátidé, òde pọ̀ fún wa Sátidé àná aṣẹ́ early praise pẹ̀lú lónìí àtúntì dé lórí ètò Ṣọwọ́ ń yá. Bí pẹ́pẹ́yẹ bá jòkúta ńkọ́, omi ló máa fi ṣù. Ìyàwó ajá wọn gbọ́dọ̀ bẹ́kùn ní bùbá. Mo mọ̀ tún kí yín káàbọ̀ o, gbogbo ẹ̀yin èèyàn wa. Bẹ́ẹ̀ ṣe ń wọlé yẹn, má bá wa tẹ share button, ẹ máa share rẹ̀ káwọn èèyàn wa máa enjoy ẹ̀. Àti dé akalẹ̀ gbàgà lórí Dayọ̀ Agboola Radio TV. Ètò wa, ètò yín ọ̀nà rèé o, Ṣọwọ́ ń yá lẹ́tọ̀, ètò ní Ṣọwọ́ ń yá. Lékè Levite ló ń bá wa kọrin lọ́wọ́lọ́wọ́. Gbóhùnsókè, arákùnrin.
Ó ti di ìwà wọn, ó ti dèjé wọn, ó lè ti mọ́ wọn lára. Ẹ má ṣe gbára lé wọn, ọ̀dàlẹ̀ ni wọ́n. Ẹ má ṣe béèrè lé wọn o.
Mo kí Láníyà Fẹ́mi, ẹkúrin o, ẹkú àbọ̀ sórí ètò. Ṣàlàáfíà ni. Láì tán Àlàbí, láì tán Àlàbí, Pásọ Stephen, mo rí yín o, ẹkú àbọ̀ sórí ètò. Bàbá Fẹ́mi Oyèlẹ́yẹ, mo rẹ́yìn náà, ẹkú àbọ̀. Ètò Ṣọwọ́ ń yára àtúntì dé sórí ètò. Royal Timi Samuel Aládẹ́tù, mo rí yín o. Royal Timi Samuel Aládẹ́tù, mo rí yín, ẹkú àbọ̀. Ndokari Marsh, orúkọ yẹn kọjá bìkíáfù. Ndokari Marsh, mo rẹ́yìn náà o, ẹkú àbọ̀, ẹkú àbọ̀. Orí ètò Ṣọwọ́ ń yá láwa yìí. Ibikíbi tá a bá ti gbà tẹ́ wọlé, bóyá orí Dayọ̀ Agboola Radio TV lẹ́ ti wọlé ni, àbí Dayọ̀ Agbo Media Diamond, bódẹ̀ jómi rí Samis Dayọ̀ Agboola lẹ́ ti wọlé. Mo kí gbogbo yín, ẹ kú àbọ̀, ẹ kú àbọ̀, ẹ kú àbọ̀.
Ọmọdé ni wọ́n, wọn ò láyà akẹ́bọ̀jẹ́. Ọmọdé ni wọ́n, wọn ò láyà akẹ́bọ̀jẹ́. Òun lè bá wa mú.
Exhibit Carry, I can see you, Mr. Rasheed. Àwọn ti Destiny, ẹ kú àbọ̀. Ọmọọba Adéke King, mo lẹ́yìn náà o, ẹ kú àbọ̀. Bó o ní ṣẹ́wà àtúntìdé akalẹ̀ gbẹ̀gbẹ̀ sórí ètò. Ẹ máa gbádùn Lékè Lẹ́bàtì lọ́nà.
Bèbí tó kọ lẹ́tà sí wa, ṣe bó ló ṣàyà wá tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ọmọ India tó kọ lẹ́tà sí mi, ṣe bó ló ṣàyà wá tẹ́lẹ̀tẹ́lẹ̀. Bínú bá bí mi, mo lè bínú fa lẹ́tà ẹ̀yà.
Sarah.
Simon, mo rẹ́yìn náà o, ẹ kú àbọ̀. Yẹmí Yẹmí, àwọn tèmi ní UK, bó o níṣẹ́ wà tọ́pọ̀, ẹ kú àbọ̀ sórí ètò. Àtúntìdé abalẹ̀ gbìgì lónìí. Káyọ̀dé Samuel, mo rí yín o, mo rí yín, ẹ kú àbọ̀. Àtúntìdé sórí ètò Ṣọwọ́nyáre, ẹ máa gbádùn wa lọ. Mo kí yín, ẹ kú àbọ̀. Ṣé bẹ́ẹ̀ nífẹ̀ẹ́ wa náà lẹ ṣe ń wá ọba òkè onípa náà fẹ́ o, ẹ kú àbọ̀.
Lórí ọkọ bá mú àrùn kárùn ló fi jèrè mọ́. Ọkọ bá lè jáde òun kí lè yé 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 ẹ bá ń dá sí òun tí lọ́kọ̀ dágbé sí orí ọkọ ló mú tọ́jú ẹ sí.
Tòkunbọ̀ Ọlọ́pàá dé, mo rí yín o. Tòkunbọ̀ Ọlọ́pàá dé, mo lónìí máa ṣe kí ni, ó máa ṣá prápra, ó máa ta sẹ́sán, ee, ó máa deep gan. Team Olúpọ̀nà, I can see you, I can see you, welcome to the show, ẹ kú àbọ̀. Dayọ̀ Agboola Rédíò TV náà lẹ́wà o, live, live, live. Ẹnì lọ lórí rédíò wa náà, Dayọ̀ Agboola Rédíò, ẹ máa bá wa ń bẹ̀ 24 hours ní báyìí ṣe live yóò wà lórí rédíò. Lẹ́yìn ètò, ẹ lọ sórí YouTube, ẹ kàn type Dayọ̀ Agboola síbẹ̀, ẹ máa bá wa pàdé. Evangelist Kenny Ológun Àrà, mo rí yín o, bẹ́ẹ̀ ṣe ń wọlé mo rí yín, ẹ kú àbọ̀. Àtúntìdé Aládé Olúwaṣeun, mo rẹ́yìn náà, ẹ káàbọ̀ sórí ètò wa lónìí. Òní lọ́jọ́ ajé o, ọjọ́ ajé, ọjọ́ 23 oṣù kẹrin ọdún 2018. Àtúntì má kàṣù àkàsọ̀ oṣù kẹrin, àtúntì mú jẹ, àtúntì mú gùn. Aládé Olúwaṣeun, top up, ẹ ṣé, ẹ kú àbọ̀. Lékelé báyìí, gbóhùn sókè.
Torí gbólúmọlé èèyàn mi tó bá rí bẹ́ẹ̀. Ó yá ká relé ilé bàbá ẹ̀. Orí adé kì í sùn.
Ó yá kárẹ̀lé ilé bàbá ẹ. Mary Animaṣahun, yèyé ẹwà bọ́tímọ̀, bó o ní iṣẹ́ wa, ẹ mọ̀ kú òde ìjẹta, kú òde àná, a tún ti pàdé lórí ètò. Ẹ pẹ̀lẹ́, kú àbọ̀. Ọlásùnkànmí Àríyíbí, àwò bàbá ló ń ta, mo rí yín o, ẹ kú àbọ̀ lórí ètò. Mo jẹ́rìí yín, bẹ́ẹ̀ bá ti wọlé lẹ máa ń ṣí ààrẹ, mi ò ní ìdá sọ fún yín pé ká ẹ ṣí ààrẹ. Ṣọwọ́yá lẹ́tọ̀, ètò ní ṣọwọ́yá. Ọlátúbọ̀sún Àríyíbí, ẹ ṣeun, ẹ ṣeun, ẹ ṣeun. Ó yá kárẹ̀lé ilé bàbá ẹ o, orí adé ògbúdọ̀ sùta.
Òkú ìnáwó ìgbéyàwó ẹ̀. Ó yá ká relé ilé bàbá ẹ̀. Orí adé kì í sùn. Ó yá ká relé ilé bàbá ẹ̀. Orí adé.
A máa gbádùn ara wa bóyìnbó ṣe ń gbádùn sìgá, bẹ́kìtì ṣe ń gbádùn eyín àtọbẹ̀ ẹ̀gúsí, bí bàtà ṣe ń gbádùn ewédú àti gbẹ̀gìrì àtàmàlà. Ó máa látọ̀bọ̀gì lónìí. Bẹ́ẹ̀ ni ètò ní ṣọwọ́ ń yá jàre, ṣọwọ́ ń yá lẹ́tọ̀. Ọlásùnkànmí Àríyíbí, ẹ̀lẹ́ àwòyọ̀síyọ̀, orí yín. Kò possible k'everybody fẹ́ràn ẹ̀, tolúwa bá ti fẹ́ràn ẹ̀, àbùṣebùṣe. Lékè Lẹ́bàá nìyẹn, tẹ́bàá mi tó kọrin Lékè Lẹ́bàá, Lékè Lẹ́bàá nìyẹn, àwọn bàbá ló ń ta. Ó deep gan.
Ẹ bá mi kí dàpọ̀, ó ní ìjìnlẹ̀ mi ò jẹ́ gbàgbé. Ọláyínká, Ọláyínká ti kù kò sẹ́ ń parí lọ́rọ̀ ẹ̀. Mi ò jẹ́ gbàgbé. Ọláyínká ti kù. Ẹ bá mi kí tó yẹ dára. Náírà òun bá mi. Mi ò jẹ́ gbàgbé. Wọlé mi ò tó gbé. Ọmọ olóbì fọwọ́ ti mọ́. Ọmọ olóbì fọwọ́ ti mọ́. Mi ò jẹ́ gbàgbé. Ọ̀lẹ́lẹ́ ní àti ẹ̀ka.
Eléyìí tó fẹ́ rárí wọlé yìí, kí Saheed Òṣùpá ni o, onígbègà hip hop, ó kọjá bẹ́ẹ̀. Ẹ lè má ti gbọ́ Saheed Òṣùpá rèé. Ṣọlá Ṣọlá, mo rí yín o. Ṣọlá Ṣọlá, ẹ kú àbọ̀ lórí ètò. Àwọn tèmi ní Baltimore, mo rí yín, ẹ kú àbọ̀. Bóun ni Ayọ̀mídé ńkọ́? Ẹ kú àbọ̀ sórí ètò wa. Ṣọwọ́yá rèé.
Yes, live from Dayo Agboola Radio TV náà ni o. Bẹ́ẹ̀ bá ṣe ń wọlé, ẹ mọ́ ẹgbẹ́ wa. Ee, King Saheed Òṣùpá lélẹ́yìí, ó ní gbèdá. Ẹ mọ̀jọ́ yà yín lẹ́nu o.
Ìlú dún, ìlú fọ́, ìlú fọ́ ẹnu rẹ̀ gbọ́ná.
Saheed Òṣùpá lélẹ́yìí, ọlọ́pọlọ olórin.
Pọ̀lá pọ̀lá. Agogo ló ń dún gbogbogbò. Bàtà ló ń dún pọ̀lá pọ̀lá. Agogo ló ń dún gbogbogbò. Tàbá ń sọ tọwọ́ nílá, ó níbi tó rí gbé wáyé. Tàbá ń sọ tọwọ́ nílá, ó níbi tó rí gbé wáyé. Wọ́n lọ bá jọ ẹ̀ṣẹ̀ máa wà bọ̀ mọ́rí lọ. Tàbá ń jọ ẹ̀ṣẹ̀ máa wà bọ̀ mọ́rí lọ. But when we talk of music origin, Fuji music tiwa ni. When we talk of music origin, Fuji music tiwa ni.
Oníjó mísíkì fújì yìí ti wá ní o. Saheed P, Saheed Òṣùpá lélẹ́yìí.
This one no be imported, pure African heritage. Fuji no be borrowed culture. Make we live am well well. This one no be imported, pure African heritage. Fuji no be borrowed culture. Make we live am well well. Ìlú dún, ìlú fọ́, ìlú fọ́ ẹnu rẹ̀ gbọ́ná. Ìlú dún, ìlú fọ́, ìlú fọ́ ẹnu rẹ̀ gbọ́ná. Bàtà ló ń dún pọ̀lá pọ̀lá, agogo ló ń dún gbogbo gbogbo. Bàtà ló ń dún pọ̀lá pọ̀lá, agogo ló ń dún gbogbo gbogbo. Tàbá ń sọ tọwọ́ nílá, ó níbi tó rí gbé wáyé. Tàbá ń sọ tọwọ́ nílá, ó níbi tó rí gbé wáyé. Wọ́n lọ lẹ́jọ́ ẹ̀ṣẹ̀ máa bá wà fọkàn mọ́ ilé. Tàbá ń jọ ẹ̀ṣẹ̀ máa.
Bẹ́ẹ̀ bá ṣe fọkàn bá wa lọ lórí ètò Ṣọwọ́nyá rèé, ẹ jẹ́ kí iṣẹ́ máa lọ. Màmá ní mo dé wẹ́rẹ́ bí èjì alẹ́, màá ní mo dé kùtùkùtù bí èjì ìyálẹ̀ta. Mo dé, ẹ jẹ́ kólókó máa roko, ẹ jẹ́ kọ́lọ́nà máa yẹ náà. Gbogbo àwọn tá à ń ṣiṣẹ́ kíá, ẹ jẹ́ àwọn iṣẹ́ kíá wa lọ o. Gbogbo àwọn tá à ń ṣe security, ẹ jẹ́ àwọn security wa lọ. Gbogbo àwọn tó yẹ pé Uber là ń wà, tó yẹ pé taxi là ń wà, ẹ jẹ́ àmọ́ wà lọ. Gbogbo àwa tó yẹ pé correctional náà là ń ṣe, ẹ jẹ́ máa ṣe lọ. Mo dé, ẹ jẹ́ kólókó máa roko, ẹ jẹ́ kọ́lọ́nà mọ́ yẹn náà. Bá a kó gbẹ ẹran dé store wọn nígbà owó náà fẹ́. Bá a kó pépà débẹ̀ wọn nígbà, bá a kó yẹ̀pẹ̀ gan débẹ̀ wọn nígbà. Kí ló lè mú wá? Iṣẹ́ ni. Ẹ kú àbọ̀ sórí ètò Ṣọwọ́ ń yá, ṣe iṣẹ́ ń yá, ẹ kú àbọ̀. Saheed P lélẹ́yìí, King Saheed Òṣùpá, ó ga, ó dìbò gan.
Ghana Island ló ń jó, torí bẹ́ẹ̀ ló ti gbé wáyé. Ghana Island ló ń jó, torí bẹ́ẹ̀ ló ti gbé wáyé. Brazil Samba ló ń jó, torí bẹ́ẹ̀ ló ti gbé wáyé. Brazil Samba ló ń jó, torí bẹ́ẹ̀ ló ti gbé wáyé. Hip hop from America, torí bẹ́ẹ̀ ló ti gbé wáyé. Hip hop from America, torí bẹ́ẹ̀ ló ti gbé wáyé.
Tí ẹ bá ń wò wá bó ṣe ń lọ lọ́wọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà, Àmùrè Olúwatósìn Sunday, mo rí yín o. Bẹ́ẹ̀ ṣe ń wọlé, mo rí yín. Bẹ́ẹ̀ dẹ̀ ṣe ń wọlé yẹn, máa bá wa share rẹ̀, máa tẹ share button. Tẹ́ ẹ̀ bá ti download radio application wa, ẹ lọ download ẹ̀ báyìí. Dayo Agboola Radio ní o, ó wà lórí Google Play Store, ẹ lọ download ẹ̀. Mo ní bóyá ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà, wọ́n láwọn ọ̀dọ́ Nàìjíríà pọ́nlẹ̀ ni wọ́n. Ẹ gbọ́, kí lẹ́yìn rí sọ sí? Ṣọ́ọ̀lẹ̀ làwọn ọ̀dọ́ Nàìjíríà lóòótọ́? Ẹ bá wa dá sọ́rọ̀ yìí o. President wa ló sọ bẹ́ẹ̀, ó láwọn ọ̀dọ́ Nàìjíríà di alẹ́zì, ọ̀lẹ ni wọ́n. Ẹ gbọ́, ṣọ́ọ̀lẹ̀ làwọn youth Nàìjíríà, ṣọ́ọ̀lẹ̀ ni wọ́n, ṣé wọ́n lazy? Ẹ bá wa dá sí lórí ètò Ṣọ́wọ́nyá lónìí. Ẹ type wọlé, ẹ dẹ́lé pé ojú àgbo wọ́n wà ṣíṣílẹ̀, 443-410-2427. Ẹ lè pè wá wọlé tàbí kẹ́ ẹ type Ṣé lóòótọ́ làwọn ọ̀dọ́ Nàìjíríà ìdáyọ̀lẹ̀? Mr Fuji, Síkírù Àyìndé Barrister. Mo kí yín lẹ́ẹ̀kan sí Amúrè Olúwatóyìn Sunday, mo kí yín, ẹ kú àbọ̀. Ẹ̀gbọ́n bá wọ ẹran ṣe ń fọ̀hún bí èèyàn. Ẹ ṣeun, Àmùrè Olúwatóyìn Sunday. Wọ́n ní, "My brother, ẹ kú ètò. I'm very happy for today's program so much." Ẹ wò ó, yóò bá ń dá fún yín. Mo ní kẹ́ ẹ tẹ share button, ẹ bá wa share rẹ̀ fáwọn èèyàn tó wà lórí péjì yín. Ẹ tún lè lọ sórí Google Play Store, ẹ lọ download Dayo Agboola Radio mbẹ́. Ẹ lọ sórí YouTube, ẹ type Dayo Agboola, ẹ máa bá wa pàdé. Gbogbo ètò wa tá a ti ṣe, gbogbo òde tá a ti lọ, gbogbo ibi tá a ti lọ ṣe MC, ibi tá a lọ ṣe live band, àbí tá a lọ ṣe DJ ni, ẹ máa bá lórí ètò. Kódà ibi tá a ṣe fọ́tò àti fídíò, ẹ máa bá gbogbo ẹ̀ lórí YouTube. Ẹ lọ síbẹ̀, ẹ dẹ̀ subscribe. Ẹ ṣé, yóò bá ń dáa fún yín. Mr Fuji lélẹ́yìí, wọ́n gbá lẹ́nu ẹ̀. Eléyìí sọ pé olú ẹ̀lẹ̀ ṣe pẹ̀lẹ́. Pasuma ló sọ bẹ́ẹ̀, olú ẹ̀lẹ̀ ṣe pẹ̀lẹ́. Pasuma bá a gbóhùn sókè. Pasuma yẹn rèé o.
Àkàrà ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́, inú ń bẹ́ bò onílé ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́, inú bá lè gbé.
Àkàrà ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́, inú ń bẹ́kọ̀ o. Onílé ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́, inú ń bí tenant. Ìwọ tó onímọ́tò ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́, inú ń bá àwọn pásẹ́njà o.
Èyí lọmọ wẹ́sẹ̀ bọ̀ ìyàlá bí ọkúnlẹ̀. Ojú ní gọ́tẹ̀ náà ti bàbá rọ́ọ̀kì.
Òtúndà.
Wá rí ìgbàǹdẹ̀. Bọ́pẹ́ bóyá bá.
Pasuma rèé, ọ̀gá ńlá. Ó ṣe 50 láìpẹ́. Ọmọdé John ló dàgbà yìí o.
Sọ fún wa padà wá dónílé. Àlàbí akẹ́bà ìjọba ẹsẹ̀ òkun. Gbogbo láńlọ́ọ̀dẹ́ ṣe ẹ dákun, ẹ fi sùúrù sí i, ẹ fi sùúrù sí i.
Mo ní lóde òní, àṣà Pàṣọ mò ń dá. Mo ní ẹ máa enjoy lórí show lónìí ẹ́. Mo ní show ní máa kọjá bí kíábù ẹ́.
Ìṣòwò tẹ́nàntì o, ẹ má jẹ́ onílé lówó o. Ohun tó ń dájà sílẹ̀ nìyẹn lábàjá fún ọ. Láàrin tẹ́nàntì àti láńlọ́ọ̀dù o. Ohun tí ń dájà sílẹ̀ ń o, ṣọ́ọ̀ṣà nìyẹn láàrin láńlọ́ọ̀dù pẹ̀lú tẹ́nàntì.
Èèyàn gidi ní tenant mi, ó sanwó ẹ̀ déédéé ni o. Kò sí nǹkan tó ń fa ìrẹ́pọ̀ láàrin tenant àtayálé àti landlord lẹ́yìn pé tenant sanwó ẹ̀ dáadáa. Ah, my tenant is so nice, ó sanwó ẹ̀ dáadáa ni. Bàbá onílé mi, oh, it's so good. Ẹ ó pè láwọn owó oṣù kọ̀ọ̀kan ni. Adéwálé Ọlọ́lá, ẹ kú àbọ̀ sórí ètò. Bóò ni bàbá tiwọn, bàbá tiwa, bàbá tìrẹ, bàbá tiyín? Ọkọ̀ adé mi ni. Bóò ni? Ẹ mọ̀ kú sí àná, n ò tiẹ̀ gbúrò ẹ̀ lánàá. Ṣé o ṣàwọ̀ pa bàbá 50?
Ẹ kú àbọ̀ sórí ètò. Yes, ṣọwọ́ yẹn rèé lónìí. Òní ọjọ́ Monday, ọjọ́ 23 oṣù kẹrin ọdún 2018. Pàṣọ gbọ̀n sókè. Wọ́n ní wọ́n jà nílé kejì, èwo ló kàn ọ́? Ṣọ̀bọ̀yọ̀kẹ́ Sọ̀lọ́ Mákindé, Yẹmí Yẹmí, ó ní ó ṣá prapra, ó ṣá prapra, ó ṣá prapra. Adéwálé Ọlọ́lá, you didn't hear from me yesterday, really? You don dey old. Ọlọ́run ó gbà ọ́. Okay, yes, mo rántí ó pẹ́ dé. Ó dà pé gbàtó di ṣọ́ọ̀ṣì dé lójú àwa. Àmúrè Olúwatósìn Sunday, wọ́n ní don't blame our president o, I blame our youth. The reason is they used to collect ₦1,000 and five cup of rice from our politicians before they can vote for them. Why they will not talk to youth anyhow? Eh. Mo gba nǹkan tẹ́ ẹ sọ, arákùnrin Amúrè Olúwatósìn Sunday. Ṣé ẹ rí àwọn ọ̀dọ́ yẹn náà, tí wọ́n bá gba owó yẹn náà, tí wọ́n gba 1,000 yẹn, tí wọ́n gba cup rice yẹn, ebi ó sì pàpà pa wọ́n náà ni. Politician ó dẹ̀ wọlé, ìbò tá ti dì, ìbò tá ti dì, sákẹ̀ wá wá àwọn èèyàn tó máa ṣe kọ́lọ̀ wọn gbà wá ní o. Tí wọ́n bá gbowó yẹn náà, tí wọ́n gbowó, tí wọ́n gba rice, wọ́n sì àwọn politician yẹn náà sì máa wọlé. So kí ẹ pé bóyá wọ́n kàn ń ta ọjọ́ bí wọn. Nǹkan tó mi rò ní pé ó yẹ káwọn ọ̀dọ́ kan pa kìtì mọ́lẹ̀, kan bọ́ síwájú, kan bọ́ síwájú, kan lọ dìbò. Ẹ wo, ẹ wo, ẹ jẹ́ fún yín l'example. Obama ó kúrò ní orí president ní age 54. Ẹnìkan wá wọ bẹ̀ ní age 70. Ẹ rí bẹ́ẹ̀ yẹn, lẹ́yìn bó lọ́dún 8 lóyìn pé 54 tó kúrò lórí president, ẹnìkan wá wọ bẹ̀ ní age 70. Ẹ wo president France, ọmọdé ni. Ẹ wo ti Liberia, ọ̀dọ́ ni. Ẹ wo tàwọn other country. Ẹ jẹ́ káwọn youth Nàìjíríà náà kan lọ. Tẹ́yìn bá lọ, àtìyìn lẹ́yìn àánásẹ̀ lórí rédíò wa. Àmùrè Olúwa tó sì for Senate yẹn kọ́. Adéwálé Ọlọ́lá for ṣé representative ni wọ́n fẹ́ lọ fún àbí president? Adéwálé Ọlọ́lá for representative, yes. Adéwálé Ọlọ́lá ó ní, "Please let us stop political talk oh, because I dey provoke well well." Má worry, máa sponsor ẹ for representative, kí wọn náà lọ kówó jẹ díẹ̀, bóyá wà á tiẹ̀ sanra. Mo mọ̀ pé bó mẹ̀jẹ̀ ò lè sanra jù bẹ́ẹ̀ lọ. Ọ̀rẹ́ mi gbọ́dọ̀ pọ̀ máa di representative. Ó ní good talk, good talk. A máa mórúkọ ẹ jáde, wọ́n náà wà lọ jẹ rep, kí wọ́n náà kówó tiẹ̀ jẹ́ bẹ́ẹ̀ àbí lórílẹ̀‐èdè Nàìjíríà, national cake.
Orí mọ́jọ́ mọ́ àwọn síwájú o. Èyí tó lè ní ilẹ̀ mo tẹ̀sán mọ́tọ́. Ìwọ́n náà bá yíyẹ wò bóyá wọ́n kò ní kì í lọ. Erin kọjá lọ àgbẹ̀ ń ta ta. Jẹ́ gbọ́n tó ń lò ó fowó pa ìjà lọ.
Bàbá wa sílẹ̀ gbóhùn sílẹ̀ díẹ̀, jẹ́ kí Sunny Adé gbórí wọlé. Yá gbọ́ látẹnu Sunny díẹ̀. Sunny Adé eléyìí ó ní ẹjẹ́ ń lo gbára mi.
Ẹ máa ma yé àwọn tẹ́lẹ̀ máa ma ní ọkàn jẹ́ nínú ara mi ò ẹgbẹ́ mo bẹ̀ o. Èmi lọ́lọ́run fẹ́ lọ́lọ́run yàn.
Lọlá Rex Nwakama, Lọlá Rex Nwakama, mo rí yín o. Ẹ kú àbọ̀ sórí ètò wa Ṣọwọ́nyá rèé. Ohun tá à ń dá sí lónìí ni pé ṣé lóòótọ́ làwọn youth Nàìjíríà náà yọ̀lẹ́?
Bí President Buhari ṣe sọ pé wọ́n yọ̀lẹ, ṣé lóòótọ́ náà yọ̀lẹ? Ẹ bá wa dá sí i. Adéwálé Ọlọ́lá ó ní useless leader that hold on to power and decided it is their birthright. I stop here for now. Símọ̀ símọ̀ gbo wọn ò wo símọ̀ kankan. Ó ní kí n roll ẹ̀, mo lè roll ẹ, mo lè roll ẹ. Àní nǹkan mo sọ ni pé kí ló dé táwọn ọ̀dọ́ náà ká bọ́ síta ká lọ jẹ president? President Liberia tó ṣẹ̀ wọlé, agbábọ́ọ̀lù ni, kò nídìí owó. President France tó wọlé, ọmọ kékeré ni. Ẹ lọ wo àwọn other countries náà bíi márùn mẹ́fà, àwọn ọmọ kékeré ní àwọn ọmọ 29 years, àwọn ọmọ 30 years. Kí ló dé tó yẹ pé àwọn tó ti dàgbà, tó ti gbó, tó ti tó wọnú sàárè la fi ń jẹ ní Nàìjíríà? Ah, wọ́n ní Buhari ti pé 75 years, official age nìyẹn o. Gẹ́gẹ́ bọ́ọ̀rẹ́ mi kan yẹn sọ, ọ̀rẹ́ mi kan ní 84 years ní the official age 75 years. Tó tún yẹ kó tún lọ second round? Ẹ̀yin èèyàn, Ọláyínká Adéyẹmọ, mo rí yín o, ẹ kú àbọ̀ sórí ètò wa, mo rí yín, ẹ kú àbọ̀. Lọ́lá rẹ̀ Súnwákámà àkàsí yù. Esther Adéwùmí, òyìnbó olórin, òyìnbó olórin ní gbogbo Maryland, mo rí ẹ o, bó o ní káàbọ̀ sórí ètò wa. Ṣọwọ́nyá rèé láti Dayọ̀ Agboola Radio TV. Yes, àsìkò ń bọ̀, ẹ̀ ń bọ̀ lórí ètò. Give me a call after the show, give me a call after the show or send me your number, please. Send your number to 443-760-8578, 443-760-8578. Alọ́rọ̀ lẹ́yìn ètò. Royal Princess Fadérẹ́ra, mo rí yín o. Royal Princess Fadérẹ́ra, mo rí yín, ẹ kú àbọ̀ sórí ètò. Ẹ̀yin èèyàn wa, bẹ́ẹ̀ bá ṣe ń wọlé ètò, ẹ má bá wa share rẹ̀, ẹ jẹ́ káwọn èèyàn yín ó rí, ẹ jẹ́ káwọn yòókù ó gbọ́ ń pa ẹ̀. Sàní Adégbòǹsókè náà.
Ọmọ ṣìkìṣìkì ṣìkìṣìkì ṣìkì sóhun ní ìyóbìnrin.
Ah! Àmúrè Olúwatósìn Sunday, wọ́n ní, "I know this is the time now. It can never happen again. By God's grace, he cannot be the next president of this nation in Jesus' mighty name. Amen." Hey, èmi gbàgbọ́ nú àdúrà o. Bàdúrà ṣe ń ṣiṣẹ́ bẹ́ẹ̀ náà làwa náà ẹ jẹ́ bọ́ta ká lọ dìbò. Ẹ̀yin ẹ lọ fún rep àbí ẹ lọ fún senator. Ọ̀rẹ́ mi Adéwálé Ọlọ́lá kó lọ fún rep. Tí ìbá ṣe jẹ́ bí mo ṣe, ó yẹ kẹ́mi kó lọ fún president ní àbí kílẹ̀ rò? Káwọn ọ̀dọ́ lọ ká lọ gbàṣàkóso orílẹ̀-èdè wa Nàìjíríà. Tí Nàìjíríà bá dáa, kí làwa ń wá lókè òkun? Ẹ̀wòrán èmi nísìnyí l'Amẹ́ríkà, ẹ̀wà Adéwálé Ọlọ́lá ó wà ní UK, bàbá ẹ̀ làwọn èèyàn yóò wà ní Germany náà, wà ní South Africa. Ẹ àmọ́ bí táyì wà báyìí rárá. Ọ̀gbẹ́ni Àmùrè Olúwatósìn Sunday, bóyá ẹ̀yin náà ti fi Nàìjíríà lẹ̀, ẹ̀yin náà ti di Andrew, torí pé orílẹ̀-èdè wa ọ̀dà, gbogbo ayé check out. Kọ́lọ̀ ràn wá lọ́wọ́.
Wọ́n ní kò ní ràgbà kọ́mọdé mọ̀lá, ẹgbọ́n ṣe bẹ́ẹ̀ ni. Ayé àtijọ́ nìyẹn o. Láyé weather forecast tán mọ nǹkan tó máa ṣẹlẹ̀ lọ́sẹ̀ 2, wá dẹ̀ wá kúrè. Ẹ̀rọ náà ń bà mí lọ́jọ́ kan. Wọ́n ní tó bá dijọ́ Tuesday, àwà níjọ́ Thursday, wọ́n ní next week Tuesday, wọ́n ní snow máa fall l'Amẹ́ríkà. Snow máa fall o. Ẹ̀ wá ní kò ní ràgbà kọ́mọdé ó mọ̀lá. Ayé ti yí padà o. Àbí ẹ̀yin ọmọdé, ẹ̀yin ọ̀dọ́, ẹ lọ gbàjọba lórílẹ̀‐èdè Nàìjíríà, mo fọwọ́ sí i. Tọ́mọ́ta ló sọ bẹ́ẹ̀, ẹni bàbá ló ń ta ló sọ bẹ́ẹ̀.
Ọ̀ṣọ́mọ tí ẹ gbọ́, wọ́n ti lọ yẹ kọjá jọ. Playboy tí ẹ gbọ́, wọ́n ti lọ yẹ kọjá jọ. Mo ti ṣe tọ̀rẹ́ méjì, wọ́n ti lọ yẹ kọjá jọ. Mo ṣe tẹ̀gbọ́n tàbúrò, wọ́n ti lọ yẹ kọjá jọ. Mr. Sọmọ kí ló fẹ́? Kí ló fẹ́? Ọ̀ṣọ́mọ kí ló fẹ́?
Mr. Ọ̀ṣọ́mọ, wọ́n ní kí ló gbé?
Ọjọ́ tí wájú lẹ́nu, ọjọ́ tẹ̀yìn kúlẹ̀, ó ti ṣe kápá tún mi, ó tún fẹ́ lọ mú tó sí lọ. Mr. Sọmọ kí ló fẹ́? Kí ló fẹ́? Ọ̀ṣọ́mọ kí ló tún fẹ́? Kí ló fẹ́?
Rachel Adesina, ọlọ́jọ́ ìbí tó ń bọ̀ on the 14 ní May 14. Ẹ kú àbọ̀ o, ẹ kú àbọ̀ lórí ètò. Baltimore máa gbàlejò Rachel Adesina, yóò ṣọjọ́ ìbí. Ẹ kú àbọ̀. Ah, Adéwálé Ọlọ́lá ó ní Dasani Dasani give me goosebumps, goose pimples. Wetin this one dey talk, abeg? Bí wọn ò ṣe like Pasuma làwọn kan like ẹ. One man's meat is another man's poison. Torí ẹ̀ náà láyé wà ń bí fún gbogbo yín. Eléyìí gbọ́ṣẹ́ ẹ wò lélẹ́yìí, Òbésèré rè. Òbésèré kọ funk, Òbésèré kọ R&B, Òbésèré kọ hip hop ó rè.
No dull yourself, no dull yourself, no dull yourself. Naija, just go the beat.
Gbọ́ṣẹ́ yẹn wò ló pe táìtù eléyìí. Rachel Adésínà, wọ́n ní ẹkú ètò. Ètò ní, ètò ní, ètò ń ṣọwọ́ yá, ṣọwọ́ yá lẹ́tò. Ẹkú àbọ̀ o, ẹkú múra. Inú May náà ni kò pójú kan mọ́, à ń bọ̀. Wọ́n tí mò ń gbàlejò Rachel ó ṣọjọ́ bí.
Everybody kilo beat. Some kind of good music. So you cannot refuse it. Conga, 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 everybody, everybody, sample the way. Just sample the way.
Àwọn orin tá à ń jù sóde lónìí, àwọn orin ẹ̀yin ṣẹ́yìn mọ̀ pé Òbésèré kọ funk báyìí rí? Ó kọ̀. Ṣe é mọ̀ pé Òṣùpá náà kọ funk rí? Gbogbo ọ̀nà kọ funk, kò sẹ́ni tó fẹ́ dúró lójú kan mọ́ o. Ruth Ọládé Adéjùmọ̀, àríyìn o, ẹ kú àbọ̀, ẹ ti wọlé. You are well, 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 welcome, ẹ kú àbọ̀. Wọ́n ní kẹ́ ẹ gbọ́ṣẹ́ yẹn wò, gbọ́ṣẹ́ yẹn wò rèé. Ee, daddy tèmi, ẹ mọ̀ káàbọ̀. Bàbá wa Àlùkò Abraham Akin, ẹ kú àbọ̀ sà, Ẹ kú ọjọ́ mẹ́ta, ṣálàáfíà lẹ wà, daddy? Àgbáyé àdálẹ́ o. Ẹ kú àbọ̀ sórí ètò. Yes, mo rí message yín. Mo máa dá yín lóhùn lẹ́yìn ètò, ẹ má bínú sà. Ojú dí díẹ̀ ni. Ẹ pẹ̀lẹ́ sà, láti Iléṣà ní bàbá wa ti ń kọ́ lo. Bàbá Aluko Abraham Akin, ẹ kú àbọ̀. Ruth Ọládé Adéjùmọ̀, wọ́n ní ṣọwọ́ ń yá bẹ̀ yẹn, ọwọ́ mọ̀ ń yá o, ọwọ́ ń yá, ẹsẹ̀ ń yá. Ibi táyìn náà wà, ṣọwọ́ ń yá, ẹsẹ̀ ń yá. Lórí ètò lónìí, ó máa kọjá bìkíáfù, ó máa sẹ́lẹ̀ńkẹ́jọ, ó máa látàn bọ́gí. Àsápòkótó lélẹ́yìí, àsápòkótó, èmi ò mọ̀ túmọ̀ ẹ o. Àsápòkótó. Àsápòkótó náà pẹ̀lẹ́ yìí. Wọ́n ní kó lọ Sókótó, go to Sókótó, wọ́n ní ò lọ Sókótó. Èmi ò mọ nǹkan tó wà lọ́bẹ̀ o. Adéwálé Ọlọ́lá, wọ́n ní ò lọ Sókótó. Ruth Ọládé, wọ́n ní ò lọ Sókótó.
Your lips, your smile, in your eyes, I cannot deny. See me as I dey so, I don't try, I realize.
Lórí ètò wa lónìí, mo ní ẹ̀yin ọ̀dọ́ Nàìjíríà, kí lẹ̀ ń ṣe? Kí là ń ṣe àwọn ọ̀dọ́ Nàìjá? Àwọn àgbàlagbà yìí, wọ́n ti rule wa fún odidi 50 years, 50 ọdún. Kán tó bírú àwa iná ti ń rule o. Láyé àwọn Awólọ́wọ̀, àwọn Síkù, àwọn Gòwánù, àwọn Buhari, gbogbo wọn, wọ́n tún rule, wọ́n rule. Kí ló tún dé tó yẹ pé Buhari lẹ́nu fẹ́ gbé sílẹ̀ kejì ẹ́? Torílẹ̀-èdè wa bá dáa, àní sáwá sí Amẹ́ríkà o. Ẹ̀yin ọ̀dọ́, ẹ̀dìdé ńlẹ̀, ẹ̀dìdé gíga, ẹ̀jẹ̀ á lọ, ẹ̀jẹ̀ á lọ. Ẹ ìwọ tó fẹ́ jẹ rep, wá lọ rẹ jẹ rep. Ìwọ tó fẹ́ jẹ president, àyè ń bẹ́ńlẹ̀ fún ọ. Ìwọ tó yẹ pé senator lọ́rọ̀ ẹ̀ kàn, àyè ń bẹ́ńlẹ̀. Mínísítà ńkọ́? Ẹ jẹ́ káwa náà dìde. Ẹ kẹ́kọ̀ọ́ lára Liberia, ẹ kẹ́kọ̀ọ́ lára France, ọmọdé làwọn tó rule wọn, orílẹ̀-èdè wọn dẹ̀ ń lọ. Ẹ kẹ́kọ̀ọ́ lára Canada. Canada, gbogbo èèyàn sá lọ nísìnyí. Ẹ rí i pé ọmọdé náà ló ń rule wọn bẹ̀. Kí wọ́n làwọn ṣe? Ẹ̀jẹ̀ á lọ lórílẹ̀-èdè Nàìjíríà.
You dey silence, you think say I no know. You pretending you love me, dey hurt me. Why you dey judge me? Suddenly you using my head, using my head. Now my brain dey disturb me. Life looking lonely. I feel like running away. You dey make me want to
Mo kí yín sórí ètò Ìdápadà Ògo Mi Kẹ́hìndé. Ìdápadà Ògo Mi Kẹ́hìndé, mo kí yín, ẹ kú àbọ̀. Ọlánìkẹ́ Ọláyẹmí, mo rẹ́yìn náà o, ẹ kú àbọ̀. Ẹ ṣeun bẹ́ẹ̀ ṣe ń jọ ìwà yẹn, ẹ má bá wa share rẹ̀. Mo ní nǹkan tá à ń sọ lónìí ni pé àwọn ọ̀dọ́ Nàìjíríà, kí là ń ṣe? Èmi là ń ṣe. Wetin we dey do, we youth of Nigeria? Kí ló dé tẹ́nìkan ò ní pè wá lọ́bọ? Kí ló dé tẹ́nìkan ò ní pè wá lọ́lẹ̀? Ń wòye pé láti 1960 náà ti ń rule wa.
'Cause you're using my head. Now my brain dey disturb me. My life looking lonely. I feel like running away.
You dey make me want to go to go fly away, go so go call your name, I said, I said, hey.
So tell me where to run, no, I don't understand. No.
Ńgbà tí Sunny Adé kọrin, ó ní mo bẹ̀rù àgbà, mo bẹ̀rù àgbà o. Ẹlẹ́gbẹ́, mo ní mo bẹ̀rù àgbà. Ẹ dákun, ṣerú àgbà yẹn kan politics Nàìjíríà? Tá a bá bẹ̀rù àgbà, àwọn àgbà tó ń ṣe rere ni ó yẹ ká bẹ̀rù, àbí káyà ti bẹ̀rù àgbà ni? Ọ̀rọ̀ onísàn níyẹn ṣó bá politics Nàìjíríà mu? Àwọn people ti ń rule wá láti 1960, 2018 la mọ̀ wá yìí. 58 years, 58 years, ó kọjá àbìkíákù. Orílẹ̀-èdè wa ọ̀dẹ̀ tí gba ìtúsílẹ̀, kò tí gba ìtúsílẹ̀. Mo ní kàn fi Canada ṣe àríkọ́gbọ́n, ẹ fi Liberia níbẹ̀ yẹn ṣàríkọ́gbọ́n, ẹ fi France ṣàríkọ́gbọ́n. Àwọn ọmọ 30 something years ló ń rule wọn. Ó ṣe wá jẹ́ Nàìjíríà làwọn 70 ń rule ẹ́?
Ó dáa o, Sàní gbóhùn sókè náà.
Mo bẹ̀rù àgbà, mo bẹ̀rù àgbà. Àìbẹ̀rù àgbà ló jáyé ogún.
Ẹlẹ́gbẹ́, mo ní mo bẹ̀rù àgbà o, àgbà ń bọ̀ wá kan ẹ̀ wọ̀ ẹ́.
Àgbà ń bọ̀ wá kan ẹ̀ wò ó láyé mi.
Adéwálé Ọlọ́lá ó ní no sensible leaders will publicly destroy our youth. No civilized leader will make such comment. Animals in human skin. Òun náà láṣẹ ní kẹ́ ẹ bọ́ sa ẹ lọ gbàjọba. So kẹ́ ẹ mọ́ bẹ́ẹ̀ máa make àwọn statement yẹn. Tó o bá rántí, ọ̀dọ́ ni Buhari náà ti wà lórí oyè o. Kò yé ìgbà tó gbàjọba lọ́wọ́ Buhari, lọ́wọ́ Ṣàgàrí nìkan o. Ó ti wà lórí oyè láti 60, 70, wọ́n jọ fájú ẹ̀ náà ni. So ó mọ reason tó fi sọ bẹ́ẹ̀, torí pé gbogbo wọn ìgbà láti wà lọ́dọ̀ọ́ láti gba ìjọba. Àwọn ọ̀dọ́ ọ̀sìn àríwọ̀n ìjọba kò sí tó fẹ́ yẹ sójà nù wọn. Yahoo yahoo ni ṣàwa ló jẹ̀bi, àwa ló yẹ ká túra mú. Mo ti ta kẹ́kẹ́, mo mú relé Ifá. Mo ta kẹ́kẹ́, mo mú relé Ifá. Ọ̀dà mi títí wọ́n ṣe bójú ló rọ̀. Òjò pa mí o, ọ̀rẹ́ mi.
Àgbo bà mí níjò tí ó lọ
Hey! Orin Sàní rèé o. Ó ní mo bẹ̀rù àgbà, àìbẹ̀rù àgbà ni ò jáyé ogún.
Àgbo bà mí níjò kì í.
Eh?
Rasaki ijó ti yá o.
Hey, hey. Bẹ́ẹ̀ bá ṣe ń gbọ́ wa, ẹ̀rọ àmọ́ jójó níwọ̀nba o. Ẹ má jẹ́ kí supervisor ó rí yín. Hey. Ẹ̀hẹ́n. Eh? Ah, ó dálẹ̀ tán, ó tún dà.
Àgbo bà mí níjò
Yóyóyó yóyó.
You dey make me want to go to Gudu, go Sokoto, Asankoto. Make me want to go to Gudu, go Sokoto, eh. You dey make me want to go to Gudu, go Sokoto, Asankoto. Make me wanna, you dey make me wanna.
Your lips, your smile.
Ìkan lára àwọn wòlíì tá a ní lórílẹ̀‐èdè Nàìjíríà táwọn ayé ò gbọ́ èdè rẹ̀ rèé o. Ẹ gbọ́, ara àwọn wòlíì tá a ní Nàìjíríà rèé. Hey, Peter Ajayi, mo rí yín o. Ẹ kú àbọ̀ sórí ètò wa, ètò Ṣọ́wọ́nyá rèé láti Dayọ̀ Agboola Rédíò TV. Hey, bàbá ló ń tà digital studio láti ń lalẹ̀ wàrà àbí ọ̀wàrà òjò. Bẹ́ẹ̀ bá ń gbọ́ wa, ẹ máa ṣe ara ẹ̀ fáwọn èèyàn yín, ẹ jọ̀ọ́. Adéwálé Ọlọ́lá, ọ̀rẹ́ mi láti UK níṣòwò oore ti lọ tó bá lọ jẹ president. Adéwálé ọ̀rẹ́ mi máa nominate ẹ for senator. Ó ní Buhari was a military man.
That was why it is possible for him to be in governance that time. Gowon was even a bachelor when he took power as president or whatever. The young president we have had in Nigeria, kí ló ṣẹlẹ̀ sí wọn? Túndé Báòkúnlá Mídòrédò, ẹ kú àbọ̀. Ṣọ́fìn àṣìmáìlì rèé yìí, ṣọ́fìn àṣìmáìlì.
Schism, imperialism in the form of spirituality, slave mentality, escape reality. What we supposed to just suffer and smile and be content, sending our prayers to the clouds. I want my heaven now, freedom on earth, and if the preacher ain't with us, then we take it as church. What is it worth to have the biggest religion when the people got miserable living conditions? No water, no lights, no rights.
Túndé Fáòkúnlà, ẹ kú àbọ̀ o. Lórí ètò Ṣọ́wọ́yá náà la wà lónìí. Peter Ajayi, mo kí yín, ẹ kú àbọ̀. Mo ní ṣe lóòótọ́ làwọn ọ̀dọ́ Nàìjíríà yọ̀lẹ? Is it true that Nigerian youths are lazy? Lóòótọ́ lóòótọ́, Ọbásanjọ́, Ìgbòho 127 years ló jẹ́ president. Gowon náà ńkọ́? Azikiwe ńkọ́? Awólọ́wọ̀ ńkọ́? Buhari ńkọ́? Gbogbo wọn ńkọ́? Age 27, 30 náà jẹ ipò náà jẹ o. Kí wá ló wá ṣe àwọn youth Nàìjíríà age 50, àbí kí wọ́n ṣe yahoo yahoo? Ẹ̀gbọ́n, ṣe lóòótọ́ ní youth Nàìjíríà yọ̀lẹ? Adéwálé Ọlọ́lá ó ní the young president we have had in Nigeria are all soldiers. Okay, mo gbà bẹ́ẹ̀, mo gbà bẹ́ẹ̀. Ẹ jẹ́ try nísìnyí, ṣọwọ́ oore ti lọ. Ẹ jẹ́ káwa náà lọ kátẹ̀ lọ́mì wọ́n lẹ́sẹ̀ kálá fẹ́ jẹ president kámi wọ́n. Every day my people dey inside ball shopping and smiling. Túndé Fáòkúnlá wọ́n ní how are you, sir? Mo mọ̀ wá pa o. Ẹ ṣe, ẹ̀yin náà ń kọ́? Mọ́mí wa ẹlẹ́yìn Oyènúgà, mo rí yín o. Bẹ́ẹ̀ ṣe ń wọlé, mo rí yín. Ẹ kú àbọ̀, ṣàlàfíà lẹ́wà. Pásítọ̀ Israel Olúkáyọ̀dé Joy Ayọ̀bámidélé, orúkọ yẹn sẹ́lẹ̀ńkẹ́jọ, orúkọ yẹn deep. Pásítọ̀ Israel Olúwakáyọ̀dé Joy Ayọ̀bámidélé, àbí bí Dayọ̀ Agboola, owó ní kókó. Ẹ̀rí forúkọ méjì yẹn jọra wọn. Ẹ kú àbọ̀ sórí ètò, Pásítọ̀ Israel o, orí yín, ẹ kú àbọ̀. Túndé Fáòkúnlà wọ́n ní I dey gbádùn your program o. Ẹ ṣé, ẹ ṣé. Bẹ́ẹ̀ bá ṣe ń gbádùn wa, ẹ máa bá wa share rẹ̀, ẹ share rẹ̀ fáwọn èèyàn yín, ẹ jẹ́ kán rí. Mo ní lórílẹ̀‐èdè Nàìjíríà, ṣé lóòótọ́ làwọn youth Nàìjíríà yọ̀lẹ bí President Buhari yẹn sọ bẹ́ẹ̀, àbírọ́ ni?
No water, no food, no lights, no lights, no power to the people unite. It's gone. Division and it works in prison. Look around, how my niggas is living. Because the money we make, they taking it to the bank. Now we sitting up in the church to give thanks. Don't you know the preacher got bank? Don't you know the niggas smoke bank? Don't you know the take the Bible with the pint? Somebody about to think. No, they think they had the Bible. We got the land now. We got the Bible. They got the land. Ain't what they do believe in heaven and hell.
Olùṣesí Olúwatósìn Àdùkẹ́, ẹ kú àbọ̀ sórí ètò, mórí yín. Àwọn tèmi lọ́wọ́lọ́wọ́, wọ́n ní bàbá nìyẹn ṣẹ́ wà ṣọwọ́ yá. Ẹ kú gbádùn, ojú yín ń dán o. Ẹ jẹ́ màṣírí ẹ̀. Ẹ káàbọ̀ sórí ètò wa, ṣọwọ́ yá rèé. Yétúndé lélẹ́mọ̀ ẹgbẹ́ sí Yétúndé, ọ̀rẹ́ mi kan bámbá bígálò. Ẹ̀yin tẹ́ ẹ bá mọ bámbá bígálò, Bánjí Agúnbíadé olóko léyìí, ó ní Yétúndé remix. Yétúndé, ẹ bá gbọ́ ara orin táwọn ọ̀dọ́ ṣe lélẹ́yìí o. Ó ṣá prápra, ó ta sánsán, ó dìbùjù, ó sẹlẹ̀ńkẹjọ, ó látọ́ bọ́gí, ó fà látà lọ́wọ́.
Cook soup for me. Kuli kuli make me talk talk talk. Morning and night I dey serve some garri. Amaka mo, Chinelo, I am sorry. For the time I dey play Tom and Jerry. I can see that play with your feeling. Love I can be my dictionary. Nothing be my hobby. Forget, forget, I dey pump money. Right now, we don learn lesson. Jesus.
Bámbam Bigalo, Báńkì Àgúnbíadé, ó wà Maryland bí olóṣàwọ̀ eléyìí. Ó ní Yétúndé, Yétúndé.
Ọmọ rẹ bí yá o, ọmọ kàkà bí ìrẹsì, orí òdòdó bí ẹ̀kọ́ yọkọ, ọmọ tó dé àtúbà.
Ẹ̀yin Yétúndé, tẹ bá ń gbórin kórin yóò máa wú.
Yétúndé kọ́wálé o, mọ̀ bọ́jú mi sọ́nà púpọ̀. Ọmọdún fẹ́ ọmọdún babalókè òdàwọ̀ bẹ́ẹ̀ inú wọn. Dákun borí jì mí tí n bá ṣe mo bẹ̀rẹ̀. Má jẹ́ jàmàlà yá síkírá mọ́ o, máa kọ́bọ̀ nílé mo ti jẹ́ ń tù púpọ̀.
Ó ṣe ó ṣe bámbam. Scapegoat lélẹ́yìí, scapegoat by the band. Àwọn ọ̀dọ́ rèé o, àwọn ọ̀dọ́ tó yàn lẹ́yẹ rèé o. The Band àti Wande Coal lọ́ṣẹ̀ léyìí. The Band àti Wande Coal, eléyìí náà pè péré.
Don't forget that I am promise say you go be my pet. Oh yeah, make me bet. You no go regret. Now you go dey walk, walk, oh, you no go sweat. Anybody wey try to come between us, dem go kick bucket. Oh yeah, I suggest another rest. You need not you want make not to pickpocket.
Ṣé lóòótọ́ ni? Ṣé lóòótọ́ làwọn ọ̀dọ́ Nàìjíríà yọ̀lẹ? Àbí president wa kàn sọ tiẹ̀ ni? Èmi dẹ̀ fún yín ní sáà. Mo ní mọ́ tiẹ̀ jólógun bájọ́lógún jù bẹ́ẹ̀ lọ, àwọn nìkan kọ́ lólógun. Ṣùgbọ́n ìgbà táwọn 27, 28, 29 làwọn gan ti ń rule orílẹ̀-èdè wa yìí. Àwọn ọ̀dọ́ tiwa kí náà ń rule o? Yahoo yahoo ẹ́ àbí kán wá báyìí máa kówó jẹ́ ní iṣẹ́, ṣé bẹ́ẹ̀ ni? Ẹ bá a dá sọ̀rọ̀ yìí, ẹ dákun. Lórí ètò Ṣọ́wọ́nyá lọ́wọ́lọ́wọ́ báyìí, aago 2 ti lù níbi táwa wà yìí. The time is 2 o'clock. Aago 2 ti lù lọ́dọ̀ tiwa ń bí. Ẹ̀yin tẹ́ wà ní UK, aago 7 ti lù lọ́dọ̀ yín. Ẹ̀yin ti Nàìjíríà, aago 7 ti lù. Ẹ̀yin ará wa, àwọn Kofi Nana, ẹ̀yin Kofi Nana, Ghana ló ń jẹ́ bẹ́ẹ̀ yẹn. Àṣẹyọ, aago 6 ti lù lọ́dọ̀ yín. Ẹ̀yin tẹ́ wà Canada, aago 2 lẹ́yìn náà wà báyìí. Abímbọ́lá Bẹ́ẹ̀rì Adéọlá, mo rí yín o, ẹ kú àbọ̀ sórí ètò wa. Wọ́n ní ẹ̀ka lẹ́sà o, ẹ mọ̀ ká lẹ́ bó oníṣẹ́ wa, ẹ kú àbọ̀ lórí ètò wa. Mo ní bò ní mo ní ṣé lóòótọ́ làwọn ọ̀dọ́ Nàìjíríà yọ̀lẹ́? Ṣé Lóòótọ́ náà yọ̀lẹ́? Ẹ bá a dá sétò yìí o. Gbémisọ́lá Kazeem Fọláwíyọ́, mo ní yín, ẹ kú àbọ̀, ẹ kú àbọ̀ sórí ètò wa, ètò Ṣọ́wọ́nyá rèé o. Ẹ kú àbọ̀, Gbémisọ́lá Kazeem Fọláwíyọ́, ẹ káàbọ̀ o. Ara àwọn ọ̀dọ́ Nàìjíríà tán ló yọ̀lẹ́ ló ń kọrin yìí o. Wísíkì onípakurumọ.
The way she dance, the way she move, just makes me want.
Wísíkì lélẹ́yìí, Wísíkì wísíkì ó ní ẹ pakurumọ.
And I love her and I like her and I wanna take her.
Mo ní ṣe lóòótọ́ làwọn ọ̀dọ́ Nàìjíríà náà yọ̀lẹ́? Is it true that Nigerian youths are lazy? Please send your answer. Eh?
This is the sounds of DNA, Afrobeat's number one DJ.
Bọ́lájí Olúkáyọ̀dé Ọmọwọlé Rúṣú, ẹ káàbọ̀ o. Bọ́lájí Olúkáyọ̀dé, mo ní yín, ẹ kú àbọ̀. Ee, ẹ kú àbọ̀. Pakurumọ kójó dáadáa rèé.
Mo ní ní mo ní ní mo lè jì. Bàbá ní òní ló máa mú, ọ̀la ló máa mú, má ṣe fòyà.
Arákùnrin pọ̀fọ̀, ó pọ̀fọ̀ gèdè tó bá lónìí náà máa mú, ọ̀la náà máa mú. Ee, ó dèwọ̀ kíra.
Bẹ̀lẹ́sẹ̀ rẹ̀ ò bèbí. Ìwọ ṣọ́mọ tó láì fẹsẹ̀ kọ́ bèbí. Ìjọ bẹ̀lẹ́sẹ̀ rẹ̀ ò bèbí. Ìwọ ṣọ́mọ tó láì fẹsẹ̀ kọ́ bèbí. The way you whine, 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 you blow my mind, mind. I love the way you whine, whine, yeah, you blow my mind, mind. The way you whine, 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 you blow my mind.
Adéwálé Ọlọ́lá
Whine, yeah, you blow my mind, mind.
ó ní if President Muhammadu Buhari is enlightened and consult with his advisors, he will know that Nigerian youth are doing very well in Nigeria and in diaspora. Yes, ó ní yẹn sọ. Ó ní nǹkan lọ o, mo ìkátọ́ o, ń bọ̀ o, ń bọ̀ o. Ó ní the Nollywood guys in Nigeria have taken the industry to high level. Hey, ó kọjá bẹ́ẹ̀. Abímbọ́lá Mary Adéọlá, àwọn náà bá wa dá sí i. Wọ́n ní èmi ò kì í ṣe olè o, orí wọn ò pé ní sà. How can the president say that kind of a thing? I use my hand to produce a lot of things here in South Africa. Ṣé ń gbọ́? Don't know what that man is saying. Okay now, honestly, ah, ṣé ẹ ti ń gbọ́? Ọládélé Dòsùnmú, ẹ kú àbọ̀. Ṣé ń gbádùn mi? Mo ń gbádùn yín. Mo ní president Nàìjíríà, ó ní ọ̀lẹ ọ̀lẹ làwọn youth Nàìjíríà. Ẹ̀gbọ́n, ṣé lóòótọ́ ni? Sọ̀rọ̀ gidi ló sọ yẹn àbókò? Ẹ bá wa dá sí o. Kí ni view ti yín nípa ẹ̀? President lọ́lẹ̀ ní gbogbo youth Nàìjíríà. Ah, ó kọjá bìkíáfù. Ẹbí ẹ̀ náà wá kọ́ ń gbòye pé 27 years ní gbogbo wọn ti gbàjọba, tí wọ́n sì rí youth kankan tó lè gbàjọba lọ́wọ́ wọn, wọn àṣẹ ní sọ bẹ́ẹ̀. Ẹ bá wa dá sọ́rọ̀ yìí.
Ọládélé Dòsùnmú, mo lẹ kú àbọ̀ o. Bọ́lájí Olúkáyọ̀dé, mo rí yín o, ẹ kú àbọ̀. Hey, my love lélẹ́yìí by Two Face Idibia. Emmanuel Dáre Ọláfisóyè, mo rẹ́yìn náà o. Mo rí bẹ́ẹ̀ ṣe wọlé, ẹ kú àbọ̀. Ee, ẹ mọ̀ yìí fò ń bẹ̀, ẹ dúró ń bẹ̀, ẹ dúró ń bẹ̀. Bẹ́ẹ̀ bá ṣe ń wọlé, ẹ máa bá wa share rẹ̀ fáwọn èèyàn yín. Tẹ́ ẹ bá ti download radio application wa, ẹ lọ download ẹ̀. Dayo Agboola Radio, yes, ó wà lórí Google Play Store. Ẹ lọ download ẹ̀. 24 hours lẹ máa máa gbádùn àwọn ètò ajá balẹ̀, àwọn ètò alárinrin. Adéwálé Ọlọ́lá ó ní the young musicians compete favourably with the mates in America and so on. The Nollywood guys have taken the industry to very high level. President Muhammadu Buhari must be on cheap drugs. Ẹ ó dàbẹ́ pé dókítà tó fún ààrẹ wa lóògùn ló fún lóògùn tí ò dáa, torí pé àwọn ọ̀dọ́ ń ṣe nǹkan kàbìtìkàbìtì lórílẹ̀‐èdè Nàìjíríà. Ìdòwú Kíláàtì Káyọ̀dé, mo rí yín o. Ah, ah. Orúkọ ẹ kọjá bìkíáfù. Ìdòwú Skilfashi Káyọ̀dé, ẹ kú àbọ̀ o. Ìdòwú Skilfashi Káyọ̀dé, ṣàlàfíà lẹ́dẹ́, ẹ kú àbọ̀. Mo lọ́rọ̀ tá à ń dá sí ni pé ṣé lóòótọ́ làwọn ọ̀dọ́ Nàìjíríà yọ̀lẹ? Is it true that the Nigerian youth are so lazy as professed by President Muhammadu Buhari? Ẹ gbọ́, bóyá ọ̀tọ̀dẹ̀ ní nǹkan tí ọ̀gá kà. I no fit shout o. Implication lélẹ́yìí, implication lélẹ́yìí o. I no fit shout. Hey, Two Face, oh, that's it again. Ó ní implication, implication ńláńlá ni. Eh? Adébáwò Adésọjí, mo rí yín o, ẹ kú àbọ̀. Ṣé lóòótọ́ làwọn youth Nàìjíríà jọlẹ̀? Adébáwò Adésọjí, mo rí yín. Bẹ́ẹ̀ ṣe ń wọlé lórí Dayo Agboola Rédíò TV, bẹ́ẹ̀ lẹ́ ń wọlé lórí Dayo Agbo Media Diamond. Bákan náà mo tún rí yín lórí Sami Dayo Agboola. Ẹ kú àbọ̀, bó o níṣẹ́ wà, ẹ káàbọ̀ lórí ètò yìí. Ṣé lóòótọ́ làwọn youth Nàìjíríà yọ̀lẹ́? Ẹ̀yìn lọ́kùnrin lóbìnrin, ṣé lóòótọ́ la yọ̀lẹ́?
Tán. Skuki ó ti sọ̀rọ̀ tán. Ẹgbọ́n kan ló sọ. Skuki ló sọ bẹ́ẹ̀ o. Giovanni Lopez, how are you? Welcome to the show. This is Shawon Yara from the Agbola Radio TV, live from Baltimore. How are you doing? Welcome to the show. Skuki sọ bẹ́ẹ̀ fún wọn. Ah. Eh. Ah. Ẹgbọ́n nǹkan tí Skuki sọ, ó lóun máa yin PMB ní báńgà. Olùṣègùn Adéayẹni gómìnà, ẹ wò ó, nǹkan tá a sọ náà ni pé ṣé lóòótọ́, ṣé lóòótọ́, ṣé lóòótọ́ làwọn ọ̀dọ́ Nàìjíríà yọ̀lẹ? Nǹkan tá a ti sọ látàárọ̀ nìyẹn o. PMB, President Muhammadu Buhari, ó láwọn youth Nàìjíríà kọ́lẹ̀ ni wọ́n. Olùṣègùn Adéayẹni gómìnà lọ́la, ẹ gbọ́, ṣé lóòótọ́ ni? Ṣé iná agree bẹ́ẹ̀? Skuki báyìí báńgà ó yá. Ó ní màá yín ẹ̀ báńgà. Yes. Go ahead. Yes. Go ahead. Yes. Sọ́lọ́yìnbó. Yes. Ó ní I go blow you banga. Ó sọ́lọ́yìnbó. Àwọn ọmọ yẹn kí. Ṣé lóòótọ́ làwọn youth Nàìjíríà yóò lódo? Ṣọ́lódo ni wọ́n, ṣọ̀lẹ̀ ni wọ́n? Oho, tó bẹ́ẹ̀, ó tó bẹ́ẹ̀, go ahead. Ee, sọ́lọ́yìnbó. Ee. Kúkì bá ń gbórí wálẹ̀, gbórí wálẹ̀, jẹ́ káláyùbá ó wọlé. Ee. Aláyùbá, aláwùjáre, let's go there. Ó ti yá.
Ó lé ní Johnson, aláyùbá ló ń kọ́ máa fi jó para jẹ́ ká jó.
Aláyùbá rèé, ijó Fújì remix lẹ́ ń gbọ́ yẹn o. Láti Dayọ̀ Agbọ́lá Rédíò TV lẹ́ ti ń gbọ́. Baltimore lákàlẹ̀ sí ní Maryland l'Amẹ́ríkà. Brian Victor Marvins, I can see you. Mo rí bẹ́ẹ̀ ṣe ń wọlé. Mr. Tunde ṣe, I can see you. Brian Victor Martin Marvins, ẹ pẹ̀lẹ́, bò ní ijó Fújì remix rèé, ẹjọ́.
Fún mi ní dọ́là pọ̀, kí n máa fi dán bó ṣe ta ni, kí n máa fi bọ́ lè fi bọ́mọ bó ṣe skẹ́lẹ̀ tó dé lábí. Lòlòlòlòlòlòlò.
Ó yá.
Ó lé Mr. Johnson, aláyùbá ló ń bọ́ máa fi jó para jẹ́ ká jó. Pretty baby, she looks tantalizing. Say yes, baby, my advice for you. But if you want to talk that proper, don't forget your.
Jó. Ẹ lè wá upstanding kẹ́ máa jó. Kúrúbete kúrúbete, upstanding kẹ́ máa jó. Ọlágbóyè Olúfẹ́mi, àwò diamond látilẹ̀, àwò bàbá ló ń ta bóò ni o. Fẹ́mi Ọlágbóyè, ṣáàfíà lẹ́wà, grandma ńkọ́, àtìyàwó àtọmọ? Ó ní Brazil, I can see you. Aláàjì rèé, aláàjì lẹ́yìn ẹ̀ mú play alájà. Oníṣẹ́ lóòótọ́ ní youth Nàìjíríà lọ́yọ̀lẹ́ ẹ́. Ọlágbóyè Olúfẹ́mi, President Muhammadu Buhari ó ní gbogbo youth Nàìjíríà náà lazy. Ṣé lóòótọ́ ni? Ṣó agree? Eh?
Alaji, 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 Alaji.
Wọ́n ti kọrin tó dárúkọ aláàjì, wọ́n ti kọrin tó dárúkọ alájà. Ǹjẹ́ òun náà máa kọrin tó máa dárúkọ pásítọ̀ àti pásítọ̀ Mrs. Ọláfẹ́mi Olúfẹ́mi Ọlágbóyè ó ní it depends on the content at which we want to look at it. Eh? Ṣé kò agree pé Nigerian youth wọ́n yọ̀lẹ́? Mi ò agree. Kò sí nǹkan tó máa jẹ́ kán ṣiṣẹ́ ni. Kò bá ṣe máa ń ṣiṣẹ́, ògbó yẹn máa ń ṣiṣẹ́ lọ́fíìsì ńgbà yẹn pẹ̀lú generator méjì. Ìkan ṣiṣẹ́ láti 8 àárọ̀ di 8 alẹ́, ìkan ṣiṣẹ́ láti 8 alẹ́ di 8 àárọ̀, torí ká lè jẹun, ká lè fìdí ọmọ, ká lè fìdí ara. Ọlágbóyè Olúfẹ́mi ó ní it is neither here nor there, bro. Wo wọn gbà pẹ̀lú ẹ, ó dà pé olóṣèlú ni ọ, APC ni ẹ, ebi òṣèlú o. Ó ní but the fact is that you don't wash your dirty clothes at the public. Ah, wọ́n ti fọ ilé iná o, wọ́n ti fọ́, wọ́n ti fọ́, president wa ti fọ́ ẹ. Ṣé báwa náà pé shito country tẹ́lẹ̀ ńgbà rẹ wá dẹ̀ wá lọ́pọ̀ lẹ́ni wá pàdé ṣe nǹkan kílẹ̀ tó rò aláàjì ó yájó.
Jeff J, multimilliardaire.
Aláàjì jẹ́kálá ajá ó wọlé, aláàjì jẹ́kálájà ó wọlé, aláàjà ó yẹ ẹ̀gbọ́n wọlé. Ọlágbóyè Olúfẹ́mi ó ní some youth are agile while some are lazy, especially the ones born with silver spoon in their mouth. Ọ̀dà o. Alájà lélẹ́yìí, alájà clench ló sọ bẹ́ẹ̀, clench.
Alájà, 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 alájà.
Mary Animasha ọmọ orí pẹ́ẹ́tù ti wọlé o. Èyí ẹ wà ní Baltimore, ẹ kú àbọ̀. Chief Rotimi William Fàdójú mọ́lẹ́yìn náà, ẹ kú àbọ̀. Anthony Adébùsọ́lá mórí yín, ẹ kú àbọ̀. Ọ̀làgbòye Olúfẹ́mi ó ní can you see the snyder here nor there? Bẹ́ẹ̀ ni o, bẹ́ẹ̀ ni, mo rí bẹ́ẹ̀. By your explanation, mo rí bẹ́ẹ̀.
Àwọn kan yahoo yahoo náà ṣe. Àwọn kan tí wọ́n bá lọ bá lecturer kó fún wọn mark wọn ní pass. Àwọn kan ọ̀tọ̀lẹ́ tó bá bá wọn ṣe WAEC wọn gan wò. Kọ́lọ̀ ó gbà wá lórílẹ̀‐èdè Nàìjíríà ni o. Ọ̀làgbòye Olúfẹ́mi ó ní we are lazy, we are not going to be where we are today. Na abroad na I understand now. Kálá yọ̀lẹ́ ni n ò lè sí bí mo wà o. Kálá yọ̀lẹ́ ni ò lè sí mi tó wà. Adéwálé Ọlọ́lá ọ̀rẹ́ mi, kálá yọ̀lẹ́ ni ò lè sí mi tó wà. Òótọ́ ni, òótọ́ ni. Àdèsí àdèsí.
Alájà, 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 alájà.
Alájà, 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 alájà. Ọmọge I love you. Alájà, ọmọge I need you. Alájà, ọmọge I love you. Alájà, ilé I dey feel you. Alájà,
Lórí ètò Ṣọ́wọ́nyá tòní, Ọ̀làdẹ̀ǹdé orí òkè, mo ní bẹ́ẹ̀ ṣe ń wọlé, ẹ kú àbọ̀. A ní ìṣẹ́jú 8 sí lórí ètò yìí. Fẹ́mi Ọlágbóyè onírẹ́dọ̀n bros jàre, God will continue to bless your ability and hustling, same as mine, in Jesus' name, amen. Sẹ́rẹ́nà lélẹ́yìí o, earthquake. Ń gbọ́ lálẹ́ ọjọ́ yẹn, níbo ló wà náà? Tẹ́lẹ̀tẹ́lẹ̀ náà wẹ́rẹ́. Àwọn èèyàn wọlé, wọn ò lè rí wọn. Ẹ má bínú o, ẹ jẹ́ scroll orúkọ yín wálẹ̀. Alájọkẹ́ mi ọ̀wọ́n, Àjọkẹ́ Agboola, bò ní o, ó mọ̀ tọ́dún 8. Àjọkẹ́ Agboola, ẹ kú àbọ̀ sórí ètò lórí ẹ o, ẹ kú àbọ̀. Báńkọ́lé Paul Olúfẹ́mi, mo rẹ́yìn náà bẹ́ẹ̀ ṣe ń wọlé, mo rí yín. Ẹ kú àbọ̀ sórí ètò wa. Àníṣẹ́jú 6 sí kétò yóò tó lọ. Mo fẹ́ kẹ́ ẹ̀ enjoy orin eléyìí náà ni. Ayé lé ìbò sí o, ayédoríkodò kò yé ni mọ́, ibi tá a pa máa gbà kò mà yé ni. President Muhammadu Buhari wọ́n lọ́lẹ̀ gbogbo youth Nàìjíríà. Èmi ń ṣọ̀lẹ o, èmi ń ṣọ̀lẹ o, èmi ń ṣọ̀lẹ o. Àwọn ọ̀lẹ wọn mọra wọn. Adéwálé Ọlọ́lá, àbọ̀lẹ̀ ni ọ́ ìrọ́ mo mọ̀ pé lára kíkanjú. Àjọkẹ́ Agbọ́lá oníwẹ́dọ̀sà, ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé.
Ibo là ń lọ ènìyàn, ó sùn nìyẹn. Ibi sápá máa gbà ó kò yé nìyàn o.
Ọláfẹ́mi Olúfẹ́mi Ọlágbóyè ó ní if Nigerian youth are not lazy, why do we have all these old men governing us? It is time we prove to the world that we are not lazy. We need to send all these old men packing. Oh, God bless you. Nǹkan mo sọ ń gbà bẹ̀rẹ̀ ètò náà rèé kó tó dé.
Ẹ jẹ́ lé wọn jáde. Ayin ayin ayin.
Ayẹlẹ o, ìbò sí o.
Ayé le.
Ayé dorí kodò.
Wọn gbéṣẹ́ fáwọn youth, wọn jẹ́ káwọn youth ṣiṣẹ́, wọ́n pè wọ́n lọ́lẹ̀. Ayé burú.
Ibo la ń lọ ènìyàn?
Ìkà lọ́mẹ́jọ. Àwọn tó ti rule wa láti 1960.
Ibi sápá máa.
Ee, àwọn náà tún rule wa lọ. Ayé le, ìbò sí o.
Ènìyàn, ẹ sọ fún mi, níbo là ń lọ gan-an?
À ń lọ sí 2019.
Lọ́mọdé àtàgbà, àwa dẹni tí ò mọ̀ mọ́.
Bankole Paul Olúfẹ́mi.
Wọ́n bá ṣe rere.
Wọ́n ní he misfired and has spent his doom. Amen. Amen. Ọ̀rọ̀ jáde, àṣẹgbọ́kadà tẹ̀lé lẹ́yìn. Torí eré kó lè rí mú. Àṣẹ́gun.
Ọlọ́run kò sí lọ́kàn ayé mọ́.
Ẹ má ṣe pé mọ́ o, Bankole Paul Olúfẹ́mi. Ṣùgbọ́n ìdá ẹ̀ṣọ́ yẹn arò àrọ̀ mọ́.
Jẹ́ ká mọ̀ pé ìyá ni ní o lámì rẹ̀. Ayẹlẹ o, ìbò sí o. Ayé torí kodò, kò yé mi mọ́. Ibo la ń lọ ènìyàn, ó sì nìyẹn. Ibi sápá máa gbà ó, kò yé nìyàn.
Ayédoríkodò lóòótọ́. Ńgbà tá ààrẹ tání kó declare property ẹ̀ tí ó declare ẹ̀, kò lọ́dún 4 tán o. Odidi oṣù 7, oṣù 8 ló lò nílé ìwòsàn lọ́dún tó kọjá. Ó láwọn ọ̀dọ́, ó lọ́lẹ̀ ni wọ́n. Ńgbà tí ò sẹ́ni tó lọ politics tó yẹ kówó òjijì náà ń wá yahoo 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 yahoo, wọ́n fẹ́ di olówó láìsí portfolio. Ẹ jẹ́ rẹ̀ gbàjọba, ẹ jẹ́ lọ, let's go. Kí lẹ́gbọ́n àgbàjọba? PVC ní BPCB náà lè pè é, wá wù ọ́ pé bẹ́ẹ̀. Voters card, yes, òun náà lè máa fi gbàjọba. Ẹ̀rẹ́ gbà, ẹ jẹ́ contest, ẹ jẹ́ sponsor àwọn kan báyìí, sponsor Sowore, ẹ jẹ́ sponsor another person. Ọlágbóyè Olúfẹ́mi wà ń bẹ̀, a lè ràn senator. Adéwálé Ọlọ́láwà, a lè ràn as representative, yes. Aláwọn ọ̀dọ́, ẹ jẹ́ ká lọ. It is our time now and now.
Ibo la ń lọ ènìyàn, ó sì nìyẹn. Ibi sápá máa gbà ó, kò yé nìyàn.
Ọmọ Ibrahim, I can see you o. Adébáwò Adésọjí, mo rí yín. Gbogbo yín bẹ́ẹ̀ ṣe wọlé, mo rí yín. Mo fẹ́ play lágbájá yìí ká tó máa lọ. Ẹyin ìṣẹ́jú kan la ní sí lórí ètò, ṣùgbọ́n mo fẹ́ ju lágbájá yìí sórí afẹ́fẹ́ náà kẹ́ ẹ gbọ́. Lágbájá, gbọ́n sókè. Eh? Akínbọ̀wọ̀n Ládìkẹ́, mo ní yín, ẹ̀kú ẹ̀bọ̀. Yes, orí ètò Ṣọ́wọ́yá náà lẹ́wà ẹ̀ ṣíná ó. Ó kàn dùn mí pé a fẹ́ parí. Ẹ ń bómi ìṣọwọ́ ń kọ́, ó bóúnjẹ o. Ẹ ń bóde ọ̀fẹ́, ó gbàdúrà. Ẹ káàbọ̀.
Order, charge and bail, my Lord sir. Bébí ta ni kò fẹ́ wá, ṣùgbọ́n ojú ló ń wọ́n wá. Kàkà kó ṣe tíyà, ó fẹ́ lọ sáyà dókítà.
Alábẹ́rẹ́.
Alábẹ́rẹ́ ṣùgbọ́n ṣe ló máa dá sí o.
Hey.
I'm on call. Night duty, call duty. Baby mo ní.
Ọlágboyè Olúfẹ́mi, Only they are full of deceit. Most of them ruled 30, 40 years ago, and they are still back ruling us. What do you expect them to say? If we are send them packing to where they belong, nobody will run his mouth like that. Ó gbọ́, ó jáde.
You want credit? Where is your collateral?
Lágbájá rèé, bọ̀bọ̀ oní composition, bọ̀bọ̀ alárèémẹ́ǹtì, bọ̀bọ̀ olórin tó dùn ẹ́.
Gbogbo owó yìí lọ́kọ́ máa fi ṣègùn jẹ́. Commission today, ẹ̀gún jẹ́ tomorrow. Contract don finish, money no comot. Baby, mo ní kò fẹ́ mi, ojú ló ń mọ́ mi. Kàkà kó ṣe tíyà, ó fẹ́ lọ ṣàyà sọ́jà. Dábọ̀ dábọ̀.
Tàwa ló ṣe é fẹ́? Dókítà ò ṣe é fẹ́, ọmọ máa dásùn ni. Kọ̀ǹtráktọ̀ ò ṣe é fẹ́, gbogbo owó yín ẹ̀gúnjẹ ló máa fi san. Sójà ò ṣe é fẹ́, ìbọn ló máa yọ sí ẹ. Lọ́ọ̀yà ńkọ́, chájà béèlì. Tíṣà ńkọ́, ṣọ́ọ̀kì ni. Tàwa ló ṣe é fẹ́? Kẹ́mi Ọ̀wátì Adéròmí lẹ́yìn Ayálà tí ẹ mọ̀ fún àbọ̀ lórí ètò ìyá olóúnjẹ àdídùn bèbí ta ní kó fẹ́ wà ń kọ̀wé rè.
Tẹ́lẹ̀ bèbí, ojú ọbẹ̀ kò mú yán. Ó lè rọ́pò fẹ́ jápé ju tíyà. Ó bá tètè fẹ́ wá kíá.
Ojú rẹ̀ má já o.
Ẹni fẹ́ mú sí ṣá. Ojoojúmọ́ ń kọ́ pátí ìjó.
Fẹ́mi Ọlágbóyè ó ní, "Me, I started hustling right from early secondary school. Anytime I look back at those risks taken then while hustling, I give God the glory." Bẹ́ẹ̀ ni, òótọ́ ni. Mo rántí ìgbà tí mo lọ síbẹ̀ lálẹ́ ọjọ́ kan, mo lọ sí OAU. Ìwọ̀nba owó tó wà lọ́wọ́ mi kò tó wọ mọ́tò gidi, mọ́tò tó fi kó epo, àwọn drum epo òmòrè wọ̀ tipper tó dójú ọ̀bá tó wá la bírèkì báyìí, inú àgbá epo màá yí sí. Gbogbo aṣọ tí mo wọ̀, gbogbo báàgì, gbogbo ẹ pọ́n ni. Ẹ́ mo kí gbogbo ẹ̀yin èèyàn wa ò tí ẹjọ́ ẹ̀ wa ẹjọ́ máa rò ó tó bá dọ̀là ká tún pàdé lórí ẹ̀. Ṣé lóòótọ́ ni àwọn youth Nàìjíríà yọ̀lẹ̀? Ẹ̀yin mo ẹ́ fàyè lẹ̀ kétò mi ò lè wọlé. Mo ní tàìbá ti download rédíò wa, ẹ lọ download rédíò application wa, ẹ lọ lórí YouTube, ẹ lọ wò wá ń bẹ̀, ẹ máa bá wa ń bẹ̀. Ẹ tẹ Dayọ̀ Agboola síbẹ̀, ẹ máa bá wa ń bẹ̀. Ẹ̀yin, mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tí ẹjọ́ ìwà lónìí o, mo dúpẹ́ lọ́wọ́ yín. Agogo ayọ̀ kó máa máa ró lé wa. Ayébẹ́lẹ́ fọ̀hún sókè náà kí n tó ka àwọn the other remains. Let's go. Agogo ayọ̀ kó máa ró lé wa o ẹ́. Agogo ayọ̀ kó máa ró lé tèmi. Agogo ayọ̀ kó máa ró lé gbogbo yín. Agogo ayọ̀ kó máa ró lé gbogbo ẹ̀yin tẹ̀ ń gbọ́ wa. Ojú tẹ́ fi ń wò wá ò ní fọ́ o, etí tẹ́ fi ń gbọ́ wa ò ní di. Láyọ̀ láyọ̀ là ń bálé olóyin, láyọ̀ láyọ̀ là máa pàdé lọ́la. Ẹ pàdé wa láago 1 Maryland time, aago 6 Nigerian time, aago 6 UK time, aago 5 Ghana time, àtàgò 12 Houston Texas time lórí Dayọ̀ Agboola Radio TV náà ni o. Ẹjọ́ ìwà ẹ̀dẹ̀ lọ́wọ́ wá lórí YouTube, ẹ type Dayọ̀ Agboola síbẹ̀, ẹ máa rí gbogbo tí a ti ṣe. Ẹ subscribe fún, yóò dáa fún yín, yóò dáa fún yín. Agogo ayọ̀ kó máa ró lọ.